Genesis orí 41. Ó sì ṣe lé òpin ọdún 2 sánsán ní Fáráò lá àlá. Sì kíyèsí, ó dúró lé ẹ̀bá odò. Sì kíyèsí, abo màálù méje tí ó dára ní wíwò, tí ó sanra jáde láti inú odò náà wá, wọ́n sì ń jẹ nínú èésú odò. Sì kíyèsí, abo màálù méje mìíràn tí ó burú ní wíwò, tí ó sì rú jáde lẹ́yìn wọn láti inú odò náà wá, wọ́n sì dúró ti àwọn abo màálù nì ní bèbè odò náà. Àwọn abo màálù tí ó burú ní wíwò tí ó sì rú sì mú àwọn abo màálù méje tí ó dára ní wíwò tí ó sanra wọn nì jẹ. Bẹ́ẹ̀ ni Fáráò jí, ó sì sùn, ó sì lá àlá lẹ́rìnkejì. Sì kíyèsí, ṣíírí ọkà méje yọ lára igi ọkà kan tí ó kún tí ó sì dára. Sì kíyèsí, ṣíírí ọkà méje tí ó fórí tí afẹ́fẹ́ ìlà oòrùn rẹ̀ dànù sì rú jáde lẹ́yìn wọn. Ṣíírí méje tí ó fórí sì mú ṣíírí méje dáradára tí ó kún ní jẹ. Fáráò sì jí, sì kíyèsí, àlá ni. Ó sì ṣe ilé òwúrọ̀ tí ọkàn rẹ̀ kò lélẹ̀, ó sì ránṣẹ́, ó pe gbogbo àwọn amòye Íjíbítì àti gbogbo àwọn ọ̀mọ̀ràn ibẹ̀ wá. Fáráò sì rọ́ àlá rẹ̀ fún wọn, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó lè túmọ̀ wọn fún Fáráò. Nígbà náà ni olórí agbọ́tí wí fún Fáráò pé, èmi rántí ẹ̀ṣẹ̀ mi lónìí. Fáráò bínú sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì fi mí sínú túbú ní ilé túbú olórí ẹ̀ṣọ́, èmi àti olórí alásè. Àwa sì lá àlá ní òru kan náà, èmi àti òun, àwa lá àlá, olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. Ọ̀dọ́mọkùnrin kan ará Hébérù, ọmọ ọ̀dọ̀ olórí ẹ̀ṣọ́, sì wà níbẹ̀ pẹ̀lú wa. Àwa sì rọ̀ wọn fún un, ó sì túmọ̀ àlá wa fún wa. Ó túmọ̀ fún olúkúlùkù gẹ́gẹ́ bí àlá tirẹ̀. Ó sì ṣe bí ó ti túmọ̀ fún wa, bẹ́ẹ̀ lé ó sì rí. Èmi lé ó mú padà sí ipò iṣẹ́ mi, òun lé ó sì sọ̀rọ̀. Nígbà náà ni Fáráò ránṣẹ́, ó sì pe Jósẹ́fù, wọ́n sì yára mú un jáde kúrò nínú ihò túbú. Ó sì fárí rẹ̀, ó sì pààrọ̀ aṣọ rẹ̀, ó sì tọ̀ Fáráò wá. Fáráò sì wí fún Jósẹ́fù pé, èmi lá àlá, kò sì sí ẹnìkan tí ó lè túmọ̀ rẹ̀. Èmi sì gbúròó rẹ̀ pé bí ìwọ bá gbọ́ àlá, ìwọ lè túmọ̀ rẹ̀. Jósẹ́fù sì dá Fáráò lé ohùn pé, kì í ṣe èmi, Ọlọ́run ni yóò fi ìdáhùn àlàáfíà fún Fáráò. Fáráò sì wí fún Jósẹ́fù pé, lé ojú àlá mi, kíyèsí, èmi dúró lórí bèbè odò. Sì kíyèsí, abo màálù méje tí ó sanra, tí ó sì dára láti wò jáde láti inú odò náà wá, wọ́n sì ń jẹ ní èésú odò. Sì kíyèsí, abo màálù méje mìíràn tí ó joro, tí ó burú ní wíwò, tí ó sì rú jáde lẹ́yìn wọn. Wọ́n burú tó bẹ́ẹ̀ tí èmi kò rí irú wọn rí ní ilẹ̀ Íjíbítì. Àwọn abo màálù tí ó rù, tí wọ́n sì burú ní wíwò, wọ́n mú àwọn abo màálù méje sísanra ìṣáájú wọn nì jẹ. Nígbà tí wọ́n sì jẹ wọ́n tán, a kò lè mọ̀ pé wọ́n ti jẹ wọ́n, wọ́n sì burú ní wíwò síbẹ̀ gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Bẹ́ẹ̀ ni mo jí, mo sì rí lé ojú àlá mi, sì kíyèsí, ṣíírí ọkà méje jáde lára igi ọkà kan, ó kún, ó sì dára. Sì kíyèsí, ṣíírí ọkà méje rírẹ̀ tí ó sì fórí àti tí èfúùfù ìlà oòrùn rẹ̀ dànù, ó rù, ó rú jáde lẹ́yìn wọn. Àwọn ṣírí tí ó fórí sì mú àwọn ṣírí rere méje nì jẹ. Mo sì rọ́ ọ fún àwọn amòye, ṣùgbọ́n kò sí ẹni tí ó lè sọ ọ́ fún mi. Joseph sì wí fún Fáráò pé, ọ̀kan lé àlá Fáráò. Ọlọ́run ti fi ohun tí ń bọ̀ wá ṣe hàn Fáráò. Àwọn abo màálù dáradára méje nì ọdún 7 ni, àti ṣírí dáradára méje nì ọdún 7 ni, ọ̀kan lé àlá náà. Àti àwọn abo màálù méje nì tí ó rù tí ó sì burú ní wíwò, tí wọ́n jáde sókè lẹ́yìn wọn, ọdún 7 ni, àti ṣírí ọkà méje tí ó fórí nì tí èfúùfù ìlà oòrùn rẹ̀ dànù nì ọdún 7 ìyàn ni yóò já sí. Èyí lé ohun tí mo ti wí fún Fáráò pé ohun tí Ọlọ́run ń bọ̀ wá ṣe, ó ti fi hàn Fáráò. Kíyèsí, ọdún 7 ọ̀pọ̀ ń bọ̀ já gbogbo ilẹ̀ Íjíbítì. Lẹ́yìn wọn ọdún 7 ìyàn ń bọ̀, gbogbo ọ̀pọ̀ nì lè a ó sì gbàgbé ní ilẹ̀ Íjíbítì. Ìyàn náà yóò sì run ilẹ̀, a kì yóò sì mọ ọ̀pọ̀ náà mọ́ ní ilẹ̀ nítorí ìyàn náà tí yóò tẹ̀lé e, nítorí yóò mú gidigidi. Nítorí náà ni àlá náà ṣe dìlú ní méjì fún Fáráò, nítorí pé láti ọ̀dọ̀ Ọlọ́run láti fi ìdí ọ̀ràn náà múlẹ̀. Ọlọ́run yóò sì mú un ṣẹ kánkán. Nísinsìnyí kí Fáráò kí ó wo amòye àti ọlọ́gbọ́n ọkùnrin kan, kí ó sì fi ṣe olórí ilẹ̀ Íjíbítì. Kí Fáráò kí ó ṣe èyí, kí ó sì yan àwọn alábòjútó sí ilẹ̀ yìí, kí wọn kí ó sì gba ìdá márùn-ún ní ilẹ̀ Íjíbítì ní ọdún 7 ọ̀pọ̀ nì. Kí wọn kí ó sì kó gbogbo oúnjẹ ọdún 7 rere nì tí ó dé, kí wọn kí ó sì tò ọkà jọ sí ọwọ́ Fáráò, kí ó sì pa oúnjẹ mọ́ ní ìlú wọn nì. Oúnjẹ náà ni yóò sì ṣe ìsìgbẹ́ fún ilẹ̀ dé ọdún 7 ìyàn náà tí ń bọ̀ wá sí ilẹ̀ Íjíbítì, kí ilẹ̀ kí ó má bàa run nínú ìyàn náà. Òun náà sì dára lé ojú Fáráò àti lójú gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, a lè rí ẹnìkan bí irú èyí, ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀. Fáráò sì wí fún Jósẹ́fù pé, níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ọ́, kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ. Ìwọ ni yóò ṣe olórí ilẹ̀ mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ilẹ̀ a ó sì máa ṣe àkóso àwọn ènìyàn mi. Ìtẹ́ lé èmi ó fi tóbi jù ọ́ lọ. Fáráò sì wí fún Jósẹ́fù pé, "Wò ó, èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì." Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò, ó sì fi bọ Jósẹ́fù lé ọwọ́, ó sì wọ̀ ọ́ lé aṣọ ọ̀gbọ̀ dáradára, ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ilé ọrùn. Ó sì mú ogun kẹ́tẹ́kẹ́tẹ́ kejì tí ó ní, wọ́n sì ń ké níwájú rẹ̀ pé, "Káábíyèsí." Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Fáráò sì wí fún Jósẹ́fù pé, "Èmi ni Fáráò, lẹ́yìn rẹ̀ ẹnikẹ́ni kò gbọdọ̀ gbé ọwọ́ tàbí ẹsẹ̀ sókè ní gbogbo ilẹ̀ Íjíbítì." Fáráò sì sọ orúkọ Jósẹ́fù ní Sáfúnátì Pàníà, ó sì fi Asenati fún un lé aya, ọmọbìnrin Pọtiférì àlùfáà Òní. Jósẹ́fù sì jáde lọ sí orí ilẹ̀ Íjíbítì. Jósẹ́fù sì jẹ́ ẹni 30 ọdún nígbà tí ó dúró níwájú Fáráò ọba Íjíbítì. Jósẹ́fù sì jáde kúrò níwájú Fáráò, ó sì la gbogbo ilẹ̀ Íjíbítì já. Lé ọdún 7 ọ̀pọ̀ nì, ilẹ̀ sì so èso ní ìkúnwọ́ ìkúnwọ́. Ó sì kó gbogbo oúnjẹ ọdún 7 nì jọ tí ó wà ní ilẹ̀ Íjíbítì. Ó sì fi oúnjẹ náà ṣọ́ra ní ìlú wọn nì. Oúnjẹ oko ìlú tí ó yí i ká, òun lé ó kó jọ sínú rẹ̀. Jósẹ́fù sì kó ọkà jọ bí iyanrìn òkun lọ́pọ̀lọpọ̀ títí ó fi dẹ́kun àti máa ṣírò, nítorí kò ní iye. A sì bí ọmọkùnrin méjì fún Jósẹ́fù kí ọdún ìyàn náà kí ó tó dé, tí Asenati bí fún ọmọbìnrin Pótíférì àlùfáà Ónì. Jósẹ́fù sì sọ orúkọ àkọ́bí ní Mánásè, wípé, nítorí tí Ọlọ́run mú mi gbàgbé gbogbo iṣẹ́ mi àti gbogbo ilé bàbá mi. Orúkọ kejì ni ó sọ ní Efraimu, nítorí Ọlọ́run ti mú mi bí sí i ní ilẹ̀ ìpọ́njú mi. Ọdún 7 ọ̀pọ̀ náà tí ó wà ní ilẹ̀ Íjíbítì sì parí. Ọdún 7 ìyàn sì bẹ̀rẹ̀ sí í dé gẹ́gẹ́ bí Jósẹ́fù ti wí. Ìyàn náà sì mú ní ilẹ̀ gbogbo, ṣùgbọ́n ní gbogbo ilẹ̀ Íjíbítì lè oúnjẹ gbé wà. Nígbà tí ìyàn náà mú ní gbogbo ilẹ̀ Íjíbítì, àwọn ènìyàn kígbe oúnjẹ tọ̀ Fáráò. Fáráò sì wí fún gbogbo àwọn ará Íjíbítì pé, ẹ máa tọ̀ Jósẹ́fù lọ, ohunkóhun tí ó bá wí fún yín kí ẹ ṣe. Ìyàn náà sì wà lórí ilẹ̀ gbogbo. Jósẹ́fù sì ṣí gbogbo ilé ìṣúra sílẹ̀, ó sì ń tà á fún àwọn ará Íjíbítì. Ìyàn náà sì mú sí i ní ilẹ̀ Íjíbítì. Ilẹ̀ gbogbo lé ó sì wá sí Íjíbítì láti ra oúnjẹ lọ́dọ̀ Jósẹ́fù, nítorí tí ìyàn náà mú gidigidi ní ilẹ̀ gbogbo. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti kààrọ̀ yín ní wákàtí yìí, ẹ gbà yín wa. Ọlọ́run, a gbàdúrà nígbè kí ẹ ra ìgbà wa padà, ẹ mú wa kúrò nínú oko ìpọ́njú, kẹ́ fi wá jẹ́ ọba, kẹ́ fi wá jẹ́ alága lórí àwọn ọ̀tá wa, kẹ́ fún wa ní ọ̀nà àbáyọ sí ìṣòro àwọn ènìyàn. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.